Kẹ́ ṣe eré kó dára o, torí ẹ̀yin láyé kan o, ẹ ṣe eré. Bàbá K1, kí ló dé? Ẹni kẹtẹjì sọfì ọ̀la kẹtẹjì sọfì sójú òun ti kété àtọ̀fẹ́ ni. Bàbá K1, mi ò rò wípé ó yẹ kó di wípé ìkan lára àwọn band boys yẹn ṣẹ̀ṣẹ̀ wá máa tọrọ owó, á ṣẹ̀ṣẹ̀ wá máa bẹ̀ yín kẹ́ ẹ ṣàánú àwọn, kẹ́ ẹ ṣàánú òun. Ah, bàbá K1, owó ń bẹ lọ́wọ́ yín fa burúkú, owó ń bẹ lọ́wọ́ yín. Tẹ́ bá rò wípé àwọn ọmọ Yorùbá àmọ́, both home and abroad, àmọ́ pé àtọ̀tún àtòsí báyìí lówó fi ń wọlé sí yín lára, nígbà tí ò ń ṣe wípé wọ́n ka èèwọ̀ pé kẹ́ má náwó, kẹ́ má fúnyàn lówó, ẹ̀ gbúdọ̀ ṣoore, èèwọ̀ ni fún yín láti ṣoore, torí ó fẹ́ máa jọ bẹ́ẹ̀. A lot of people wọ́n complain nípa yín gan ni. Wọ́n ní àwọn ni yín, wọ́n ní ni o, wọ́n lẹ́lẹ́ṣẹ̀ ni yín, wọ́n lẹ́ẹ̀mọ́ bọ́n ṣe ń dá bọ́n ṣe ń ṣoore fún yàn. Àti ẹ̀ sọ wípé ẹ̀ka tẹ̀ minus àwọn sisters tó wá sọ́dọ̀ yín this time around, torí ẹ̀yin gan tiẹ̀ ń ta sí obìnrin tí ò bá lè dára ẹ̀ ní, tí ò wà òkè ọ̀nà òun. Ìyẹn kọ́ ni mo bá wá. Ṣùgbọ́n bàbá K1, nínú politics, owó ń wọlé burúkú burúkú, gbogbo wa la mọ̀. Ṣe bẹ́yìn lẹ wà ló lẹ́ ń dún, ẹ̀yin lẹ́ ń dún, ẹ̀yin lẹ́ ń rule Nàìjíríà. Ìgbà tí yóò jẹ́ pé ọ̀rẹ́ bàbá yín gan ló wà ń bẹ̀, ẹ̀ ń jẹ lọ nínú politics. Ẹjọ́ rule Nàìjíríà ni bàbá K1 àmọ̀. Ìkejì, láàárín gbogbo olórin fújì pátápátá, tó bá níta ló ń rí iṣẹ́ gbà jù, tó ń rí owó tán dẹ̀ máa ń ná burúkú owó nínú agbo ẹ̀, ẹ̀yin ni, ẹ̀yin ni. Gbogbo who is who nílẹ̀ Yorùbá yẹn báyìí, tó bá fẹ́ ṣe party, tí wọ́n bá ti play, tí yóò bá ti kẹ́wọ̀n bá ti wá play ńbẹ̀, wọ́n á ya sún party yẹn síwájú ni o. Owó náà ní gbogbo ẹ̀ lámọ̀. Ká tó wá dúró, ká wá gbàbẹ̀ wọ inú àárín àwọn ọmọ union NURTW, àbàbá ẹ wà lára àwọn tó ń gbowó oríta. Ó níye oríta tí wọ́n ń deliver fún yín, tó já sí wípé kò sí gbogbo ọ̀nà, kò tí kan àwọn investment yín o. Ṣé wá rí gbogbo àwọn à ń ródán, à ń judán, à ń kadán, à ń padán mọ́, à ń ṣe gbogbo ẹ̀, both home and abroad, àárín wọn lẹ́wà tó jẹ́ sí wípé àti máa sọ wípé àìlówó yín ó kù díẹ̀, owó ó gẹ̀tà síbi. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni bọ́n ṣe ń sọ wípé owó yẹn bó ṣe ya múra sí yín lọ́wọ́, èèwọ̀ ni láti fi ṣèrànlọ́wọ́ fún yàn? Ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀. Tí ò bá máa jọ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá máa jẹ ọ̀kálá, kí ọ̀rọ̀ yìí tó bọ́ mọ yín lọ́wọ́, kó tó yí mọ yín lọ́wọ́, kó tó sọ yín lẹ́nu, ẹ máa wò wípé ẹ ti dí gíràn sí wa lọ́rùn, àbí? Ẹ dẹ̀ mọ̀ pé ẹ gíràn. Àwọn tó súnmọ́ yín, wọ́n wà lára àwọn tó máa ń perú wa yìí láti calm down lórí case yín. Gbogbo eléyìí tẹ́ máa ń show off online bẹ́ẹ̀ ni wípé kò sí kankan tó mú yín, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ àwa mọ̀. Bó ó bà yín, ó máa ń bà yín gan ni. Ẹ ṣọ́ ara yín o, bàbá K1. Ṣe rí ìkan lára àwọn band boy yìí, kò gbúdọ̀ ṣaláìsí o, kò gbúdọ̀ ṣaláìsí o. Àbí ṣe bí torí ká lẹ́ni ní akílẹ́ni ní mọ̀sọ̀kámú kíkan. Irú ẹ̀ṣẹ̀ wo ni ọmọ yìí bá ṣẹ̀yìn débi wípé àìsàn wá gbèdè báyìí, ẹ wá torí ẹ pé kò wá síbi iṣẹ́, ẹ ní ẹ̀rí kò wá síbi iṣẹ́, owó tí ẹ máa ń fún ẹ dẹ̀ stop ẹ̀. Òun rèé báyìí, ẹsẹ̀ ti rọ, apá ti rọ, ẹsẹ̀ tó fẹ́ fi rìn dà, ṣé kí wọ́n máa gbé wá kán wá gbé bá yín, ọwọ́ tó fẹ́ fi lùlù dàbí tó fẹ́ fi gbé ohun tó fẹ́ fi gbé rìn dà? Ẹ kí tó rojọ́ wẹ́wẹ́, ẹ jọ̀ọ́, ẹ wá wo fídíò yìí.
Ẹ káàárọ̀ gbogbo ilé, gbogbo bá ní ẹ káàárọ̀ o. Mo ké pè yín o. Ẹ jẹ́ bá ń bẹ Aláàjì, ẹ bá ń bẹ Aláàjì, wọn sanwó fún mi mọ́. Ẹ bá ń bẹ wọn kó má jẹ́ kú báyìí. Ní ilé rìn, apá ti lọ, ẹsẹ̀ ti lọ. Wọ́n ń gbé mi kúrò lórí bẹ́ẹ̀dì. Wọ́n ṣàánú mi. Gbogbo tí bá ní bá dágbára kẹ́ ẹ fi ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú báyìí. Gbogbo tí bá ní bá dágbára ẹ fi ṣàánú mi. Ẹ bá ń bẹ Aláàjì kí wọ́n máa sanwó fún mi. Ọdún ọ̀sẹ̀ kẹta tí wọ́n sanwó fún mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ Aláàjì Wasiu kán sanwó fún mi. Kán máa sanwó fún mi. Kán máa sanwó fún mi. Kò sí tí jẹ, kò sí owó oògùn. Hospital mo wà báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ̀yin fi iṣẹ́ ṣeré, ẹ̀yin sọ pé nǹkan ibi iṣẹ́ tí ara bá yá ni. Ẹsẹ̀ yìí mi lè rìn, ọwọ́ ò ṣe gbé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ wọ́n wá wò mí ṣe ládùúgbò. Ẹ jọ̀ọ́ k'Alhaji Wasiu wá ṣàánú mi. Kán má jẹ́ n kú báyìí. Kán ṣàánú mi, kán má jẹ́ n kú báyìí. Kán má jẹ́ n kú báyìí. Wọ́n ṣàánú wọn, wọ́n sanwó fún mi. Wọ́n mọ̀ wùwà mi. Wọ́n ṣàánú mi. Láti ìjọ́ tí mo ti dénú band wà ní ò dá s'Alhaji rí.
Iṣẹ́ ni mi, iṣẹ́ bí iṣẹ́ ni gbà. Mo yẹn dẹ̀ fi iṣẹ́ ṣeré. Kán ṣàánú mi, kán ṣàánú mi. Wọ́n ṣàánú mi torí Ọlọ́run. Wọ́n ṣàánú mi, wọ́n ṣàánú mi, wọ́n sanwó fún mi. Mo bẹ̀ wọ́n torí Ọlọ́run. Mo bẹ̀ wọ́n torí Ọlọ́run ni. Ọlọ́run ní bá nǹkan wọn jẹ́. Ọlọ́run ní bá nǹkan wọn jẹ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ọwọ́ ò ṣe gbé, ẹsẹ̀ ò ṣe gbé. Ẹ jẹ́ tó.
Ṣe ti wá gbọ́ báyìí? Ṣe rí ìkan lára àwọn band boy bàbá Ọ̀túnba Fìdípọ̀tẹ̀mọlẹ̀ yìí ni o, K1 The Ultimate ni o. Ṣe ti rí bó ṣe ń bẹ̀bẹ̀? Ó ti ní stroke, ó dẹ̀ pé stroke ló ní bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló mọ iye àìsàn tó parapọ̀ sí lára bẹ́ẹ̀. Ọwọ́ yẹn báyìí, ìkan ò ṣiṣẹ́ mọ́. Definitely ẹsẹ̀ kan náà ò ṣiṣẹ́ mọ́, àbí méjèèjì àmì tó jẹ́. Ó ní wọ́n gbé òun jókòó, wọ́n gbé òun sùn, wọ́n gbé òun jẹ, wọ́n gbé òun ṣe gbogbo ẹ̀ ni. Bàbá K1, irú ẹ̀ṣẹ̀ tó bá wù kí ọmọkùnrin kó ṣẹ̀yìn, Yorùbá ló ní tá a bá ń bára wa jà, kì í ṣe bí ká kú, kò ń ṣe bí irú ẹ̀yìn yìí. K1 The Ultimate, àwọn nǹkan kan wà tẹ́ ti jù lọ láyé tí ò yẹ ká máa bá yín níbi bẹ́ẹ̀, tí ò yẹ ká máa dárúkọ yín sí. Àjùlọ àjùlọ leléyìí. Tí ọmọkùnrin yìí ò bá wá, definitely àtìlẹ́yìn tá ti rán sí yín wípé àìsàn ń ṣe òun. Ah ah, ẹ dẹ̀ wá stop owó. Ókè, nígbà tẹ́ stop owó nísìn, tẹ́ ẹ̀ fún lówó, báwo ni, ibo ni kò ti rówó? Mi ìdẹ̀rọ pé wọ́n àwọn band boys yín yẹn, bóyá wọ́n máa níṣẹ́ mi, iṣẹ́ yẹn nìkan náà máa ní. Ibo ni ó lẹ ti fẹ́ kó ti rówó, kó ti lálàáfíà? Tẹ́ bá ti ẹ̀dẹ̀ máa wá sack ẹ̀ o, bóyá ó ti ní àwọn nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ o sí yín o, tẹ́ ẹ̀ like o pé kinní kan, ẹ ti ẹ̀ wùwà ọmọlúàbí, ẹ wùwà wípé ẹ̀mí Ọlọ́run ó wà lára yín. Ẹ rántí ọjọ́ àgbéǹde àlìkìámà. Màmá, bàbá, ẹ yé dájú wọn ládájú nìyẹn, ẹ má dájú gan, ẹ má dájú fún bọ̀bọ̀ yìí náà. Tí nǹkan bá padà ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí jù báyìí lọ, kò sí bó ṣe máa perí kinní kan tó ní perí ìsàsùn tó fi ṣe o. Ẹ ò lè jẹ́ lọ o. Ẹ má fi bọ̀bọ̀ ìbọ̀rí o, ẹ má fi bọ̀rí jàre. Ẹ tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ká sọ nìyẹn, tí ò bá wá jọ bẹ́ẹ̀, ṣé wọ́n ti sọ fún yín, wọ́n ti woṣẹ́ fún yín tán ní pé kẹ́ má jẹ́ kówó, kẹ́ stop ẹ̀, kẹ́ má jẹ́ kó gbádùn ni? Tí ò bá wá jọ bẹ́ẹ̀, bóyá kẹ́ bọ́ síta, kẹ́ wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn. Nǹkan táwọn ọmọ Yorùbá bó tún mànà bọ̀ tá dẹ̀ ń sọ, tá a dúró lé lórí ni wípé bọ̀bọ́ yìí ò gbúdọ̀ kú, kò gbúdọ̀ kú o. K1 The Ultimate, bọ̀bọ́ yìí ò gbúdọ̀ kú, torí tẹ bá wá sọ wípé òkè wọ́n ti woṣẹ́, àbí ó tún ti bá nǹkan míì dé wípé owó yín ò gbúdọ̀ dá sí lọ́wọ́, àbó tún ti ṣẹ̀yìn, torí wọ́n yé ṣẹ̀yìn, wọ́n tún ti ṣẹ̀yìn, àbí ẹ wá fẹ́ dájú ẹ̀. Òkè ẹ tiẹ̀ ṣe ìkúnlẹ̀ abiyamọ, ká ẹ wò ṣe bẹ́yìn náà láwọn ọmọ, ẹ sì mọ ibi tí àwọn ọmọ tiyín náà máa rìn dé lọ́jọ́ iwájú. Ẹ má máa fi gbogbo nǹkan kálá kẹ́ máa fi hùwà ìkà. Ẹ ti dàgbà, àgbà ní tiyín, ẹ ti gbé dáyà, ẹ ti over 60, 70 lẹ́nu léyìí náà. Kí ló dé? Kí la tẹ̀ wá fẹ́ sọ nípa yín nílẹ̀ Yorùbá pé gbélé ayé ṣe fẹ́ anybody? Ara alẹ́ ò gbà, ara alẹ́ àwọn ò gbádùn àwọn tẹ́jọ́ ń kọrin, wọ́n ń complain yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àwọn tó súnmọ́ yín, wọ́n ń complain nípa yín. Obìnrin, ariwo yín náà fi sẹ́nu ojoojúmọ́, ẹkún yín ní gbẹ́sẹ̀ ní wọ́n lára. Àwọn band boys yín, wọn ò tún gbádùn yín. Kí lẹ wá wálé ayé wá ṣe gan? Mo kàn ní bèrè ni. Ẹ wálé ayé wá jẹ iwájòyè. Òun rè, òun rè, àfọyè yìí náà ni, oyè yìí náà ni. Ẹ ti ẹ̀ dúró gan. Ẹ wá, ẹ lọ jẹ oyè balógun ní ìlú Péjú Èkìtì, kábíyèsí Apéjú of ìlú Péjú Èkìtì. Ní ìgbà tí mo rí fídíò yìí sometimes ago, ó gẹ̀tà sí bí ni o. Ọ̀rọ̀ yẹn lè má yé yín. Ẹ wá wo fídíò díẹ̀.
Gbogbo arúgbó ìlú Péjú dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́run nínú àánú rẹ̀ àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀. Gbogbo àwọn ọmọ tí ẹ bí pátápátá, wọ́n á fọwọ́pọ̀ láti tọ́jú yín lọ́jọ́ ògbó. Ìyà ò ní jẹ yín o, wàhálà ìdààmú ò ní tọ́ sí yín. Ìdí ọpẹ́ wa leléyìí. Tá bá ń wo màmá nínú social media ló wá ń dùn ní. You took a very good care of her before her demise. Bàbá mi, mo gbàgbọ́ pé omi ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní gbà. Ẹnikẹ́ni tó bá dé lábẹ́ obìnrin yẹn làwọn dábẹ́ gbé. Tó bá ń wò yín, tó bá nínú òdùn sí yín, ó ń ṣe ṣáá ni o. Ó ń ṣe ṣáá ni. Àní kó lọ dẹ ọwọ́ ẹ̀, tó bá wá kọ̀, irú ẹni bẹ́ẹ̀ alẹ́ àlànà á gbé.
Àṣẹ, àṣẹ.
Ìgbà yẹn ó ti di ọwọ́ Ọlọ́run sí ọwọ́ yín o. Kristi ọmọ Ọlọ́run á tì í lẹ́yìn. So fún ìdí èyí, ìtọ́jú tí ẹ fún mọ̀mọ́ wa, ó dùn mọ́ wa nínú. Mo wá fẹ́ fi ohun kékeré kan báyìí, mo fẹ́ fi dá yín lọ́lá. Iṣẹ́ ohun kékeré òun ńlá ni o.
Wọ́n fẹ́ fi dá yín lọ́lá. Bí bá dẹ̀ ṣe ń fún yín, a máa bá yín lára mu.
Àṣẹ.
Afẹ́fẹ́ àtẹríba fún yín.
Àṣẹ.
Òun ò ní gbòdì lára yín.
Àṣẹ.
Tẹ́ bá jẹun, tẹ́ bá mu, kò ní gbòdì lára yín.
Àṣẹ.
Wá sọ́sún ayé yẹn, wá dàgbà.
Àṣẹ.
Lórúkọ Jésù, ẹ̀ wá dògbó.
Àṣẹ.
Àlùbáríkà tó bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ Jésù kò sọ́dọ̀ tó máa fi yín sílẹ̀. Lórúkọ Jésù, ẹ ò ní ṣe kò gẹ́ ẹni.
Àmín.
Bẹ́ẹ̀ la ṣe ní fún yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀sùn mọ́ mi. Gbogbo ìlú péjú, a kú oríire o. Ọmọ ra nílé ìlú o. Lórúkọ Jésù, yá sọ̀rọ̀ lójijì.
Àmín.
Lórúkọ Jésù, ẹ̀mí rẹ̀ á gùn. Lénìí, gẹ́gẹ́ bí ìfẹ́ tí wọ́n ní sí wa gẹ́gẹ́ bí ọmọ wa, mo wá fi wọ́n jẹ oyè Balógun of Ìlúpéjú Èkìtì.
Kábíyèsí ọba Péjú, ìgbà tẹ fẹ́ fi tẹ já ewé àkókò sí orí K1, ipò ẹ fẹ́ fún lóyè kó máa bọ̀, K1 gan fúnra lára ẹ̀ ò mọ̀ pé oyè tó hẹ̀rẹ̀ mí bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ gbé lóun lọ́wọ́ o. Ceremonial oyè kan lórí ìpẹ́ fẹ́ fóun jẹ́ o. Kábíyèsí Apéjú of Ìlúpéjú, kí lẹ fẹ́ sọ Èkìtì dì? Kí lẹ fẹ́ sọ Ìlúpéjú dì? Anyway, ìgbà táwọn ọmọ Ìlúpéjú náà kúkú ti sọ̀rọ̀, ó ti bá yín lára mú. Àgàgà family tó ń jẹ balógun, torí oyè balógun nílẹ̀ Yorùbá kò ń ṣe oyè kékeré. Oyè tó jẹ́ wípé ó ti ní family tí wọ́n ń jẹ ni. Oyè tó jẹ́ wípé anyhow person wọn kì í fi jẹ́ àlejò, wọn kì í fi jẹ́. Mi ò sọ wípé àlejò níyín ní Ìlú Péjú Èkìtì, ṣùgbọ́n díẹ̀ ní mi tí ìgbọ́rí kan sọ wípé ẹ ṣe nǹkan báyìí àbí ó ní ipa kan báyìí tẹ́ kó fún Ìlú Péjú ní ìlú ibi tí màmá yín ti wá. Ẹ̀yin èèyàn ṣáà máa ń gbọ́ tí máa ń pe màmá wọn pé ọmọ Èkìtì ni wọ́n, màmá Ìlú Péjú, ọmọ Ìlú Péjú Èkìtì ni màmá wọn. Wọ́n dẹ̀ ní ìdílé ọba ni wọ́n ti bí wọn, ìyẹn kọ́ ni issue. Ṣùgbọ́n báwo lóye balógun ṣe kàn yín? Ṣẹ́yìn jọ ọmọkùnrin ní Ìlú Péjú Èkìtì ni? Kábíyèsí Apéjú, ẹ ṣe yòókù díẹ̀ káàtó o. Ṣe fẹ́ dógun lẹ́ni? Ṣé àwọn balógun family tí wọ́n ń jẹ oyè balógun nílùú Péjú Èkìtì, wọ́n ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni, àbí family yẹn ti parun? Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin balógun ẹ̀yin family tẹ́ ti máa ń jẹ balógun, torí kò ń ṣòye tọkàn lè déédéé sọ pé èèyàn kan jẹ ibà lójú ogun. Wọn kì í fi anyhow person, wọn kàn oyè yẹn, wọn kì í kàn déédéé fi jẹ, fi èèyàn kan jẹ tí ò bá ní nǹkan gbòógì kan tó ṣe sílùú. Ẹjọ́, ẹ wá bá mi bèrè, kí ni kábíyèsí sọ gan wípé K1 ń ṣe? Kí ni contribution K1 sí Ìlú Péjú Èkìtì tí ó fi jẹ́ wípé wà wò pé gbogbo oyè balógun, ogun ogun èwo kò sí? Akilẹ̀ Ìjẹ̀bú gan tí wọ́n bí K1 The Ultimate sí, gbogbo oyè tó wà ńbẹ̀ láyé, wọ́n fi K1 jẹ balógun. Ìlú Péjú tí ò tiẹ̀ rí ti yín rò, ṣe rò wípé K1 rí ti yín rò rí? Abẹ́ rò wípé tẹ bá gbé oyè balógun sí sórí ẹ̀, ó ń bọ̀ wá jẹ́ kí ìlú yẹn kó gbòòrò, á wá jẹ́ kí á kó àwọn èèyàn wá bẹ̀ pú? Ẹ mọ̀ K1. Ẹ rí wípé bí bàbá gan ṣe gbé tó ṣe sọ wípé òun fi joyè balógun, tó fi K1 joyè balógun, ó shock, ó shock ni pé láti bo síbo, báwo ló ṣe pété ajá tó fi kan lè máàmù, báwo lè ṣe fẹ́ fóun jẹ oyè balógun bọ̀, kò lè rí jẹ́ẹ̀tẹ̀ àbí lọ́fẹ̀ẹ́ lófò ni. Ṣùgbọ́n èyí tó wá dùn èmi jù nínú gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Ìlú Péjú, ẹ pẹ̀lẹ́, èyí tó wá dùn mí jù tí Apéjú of Ìlú Péjú, kábíyèsí, tí ẹ wá sọ Tó run èmi nínú jù ni wípé ẹ rí nǹkan gbòógì kan báyìí sọ pé torí ẹ̀ lẹ ṣe fi jẹ́ ẹni, nítorí wọ́n mú fídíò màmá Àlùpẹ́jù, màmá wọn tó ṣaláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ, nítorí wọ́n fi fídíò yẹn hàn yín wípé ẹ rọ́wọ́ ìtọ́jú lára màmá Ìlúpéjú títí tó fi jáde láyé, ìyẹn K1, ìyá tó bí K1. Ẹ nítorí pé K1 tọ́jú màmá ẹ̀ dojú ikú. Ṣebí màmá ẹ̀ ní bó bá wò ó tọ́jú ẹ̀, tó bá wò ó má tọ́jú ẹ̀. Èmi náà ní ìyá, bó bá wù ú tọ́jú ẹ̀ títí tó fi lọ. Ẹni tó bá wù kó tọ́jú ìyá ẹ̀, tó bá wù kó má tọ́jú ìyá ẹ̀. So téèyàn bá ti wá tọ́jú ìyá ẹ̀ sí tí ò fi ìyà jẹ ìyá ẹ̀, ó ti warrant oyè tó lágbára tó tó yẹn. A jẹ́ wípé mo nídìí oyè nílùú Péjú. Mo tọ́ níwọ̀n bàtàgbára mi gbé, ó dè sí dùn mí dè ní eléni torí ó sì wù mí kán ìwà láyé jù báyìí lọ. Èmi náà ti nídìí oyè. Oyè wo lẹ lè fi dá mi lọ́lá torí mo tọ́jú ìyàwó mi? Mo ní ìyá mi, mo lè mú píṣọ̀ wọn wá fún yín kẹ́ ẹ rí, àti even fídíò gan wà kó tó di pọ́n jáde láyé. Gbogbo ìgbà tán wá bá mi kẹ́ mọ gbogbo ẹ̀. So oyè wo lẹ lè fún mi bí ìyálóde? Àbí ṣóbìnrin náà máa ń jẹ balógun? Èyíkéyìí ẹ create, ẹ má create ẹ, oyè gbòógì ni. Ṣe ti rí nǹkan? Kí ló dé ganan tó jẹ́ pé ẹ̀yin kábíyèsí wa, bá a ṣe ń bọ yín lọ́wọ́, bá a ń gé yín lọ́wọ́ lẹ́ ń bòrùka? Èmi ò rí sẹ́lẹ̀ yìí o. Gbogbo ọmọ Èkìtì, ẹ̀yin ọmọ ìlú Péjú, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́ lójú yín, ẹ̀dẹ̀ lajú kalẹ̀. Wọ́n fi ké wọn, wọ́n fi ṣe balógun of ìlú Péjú Èkìtì léṣù wípé ó tọ́jú ìyá ẹ̀. Kò sí nǹkan míì tí kábíyèsí Apéjú rí sọ ju ìyẹn lọ. Kò sí wàhálà. Anyways, K1 the Ultimate, bọ̀bọ́ yìí ò gbúdọ̀ kú. A ò gbúdọ̀ rí rest in peace ẹ̀ ní online kan sọ wípé lẹ́yìn kinní kan, Ọlọ́run kó tẹ sáfẹ́fẹ́ rere. Nǹkan àtẹ̀yìn ẹ̀ yọ fún yín o. Honestly, wọ́n á yí mọ́ yín lọ́wọ́. Ṣe mọ̀ pé gbogbo ẹ̀ náà ń jọra wọn mọ́ra wọn mọ́ra wọn? Ẹ lọ tọ́jú bọ̀bọ́ ẹ̀, ẹ lọ tọ́jú ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ bá mi mú fídíò ìdọ́dọ̀ wọn, ẹ bá wa sọ fún wọn pé kán tọ́jú bad boy wọn. Kí ló dé? Èrè wo lèèyàn gan fẹ́ jẹ lára yín ná? Ṣógun láyé ni? Ṣọ́ sọ fún yín pé wọ́n ta máṣàn lọ́rùn ni? Mi ò ro kúrò yìí torí ibi tá ẹ̀ ń kówó yẹn sí, nǹkan gan tẹ́ fẹ́ wówó kúlé lórí is what I don't understand. Ẹ ní wọ̀ kọjá aṣọ, ẹ ní sùn ju yàrá kan lọ́jọ́ kan, ẹ lè jókòó sínú mọ́tò méjì papọ̀, kẹ́ jókòó síbi, kẹ́ tó nẹsẹ̀ kan síbẹ̀ yẹn, kò ṣeé ṣe. Ẹ dẹ̀ ní wọ̀jà aṣọ kan náà lọ complete lẹ́ẹ̀kan náà. Kí wá ní kí lẹ fẹ́? Ẹ wò ó, tí fídíò yìí bá dọ́dọ̀ yín, ẹ bá wa share káàkiri kí gbogbo àgbáyé kó bá wa pè fún K1. Wọ́n tún ti ń bá kàn mí bọ̀. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó wé kó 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 mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí o. Má sì gbàgbé láti drop comment ẹ. Bẹ́ẹ̀ ni kó bá mi like fídíò, bá mi thumb up on it. Ire o, ire kàbìtì.